Àkókò yìí, orúkọ mi ni Ìyáàfin Kọ́ládé. Mò ń kọ́ èdè Yorùbá kíláàsì kejì kékeré. Ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní òní ni ewì àrángbọ́. Kó tó di pé mo tẹ̀síwájú níbi ewì àrángbọ́, ní ìpàdé tí a pàdé kẹ́yìn, a sọ̀rọ̀ nípa ìwà ọmọlúàbí, àwọn tí à ń pè ní ìwà ọmọlúàbí. A sì ṣàlàyé ìwà ọmọlúàbí, àwọn tí ènìyàn lè wù kí wọ́n tó pèèyàn pé lágbájá o, ọmọlúàbí ni o, tàmẹ̀dù o, ọmọlúàbí ni o. Lẹ́yìn náà, a wo àwọn nǹkan tí a fi lè dá ọmọlúàbí mọ̀. A dárúkọ oríṣiríṣi, a sọ fún wa pé kò sí òṣùwọ̀n tàbí gbèdéke tí a fi lè wọn ohun tí a fi lè dá ọmọlúàbí mọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a mẹ́nuba péréte níbẹ̀ tí àgbọ́yé sì wà láàárín olùkọ́ àti akẹ́kọ̀ọ́, a sì fún wa ní iṣẹ́ àmúrelé. Ohun tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní ọ̀sán yìí ní òní ni ewì àrángbọ́. Ewì àrángbọ́ ni ohun ẹnu àwọn baba ńlá wa tí a jogún bá ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ohunkóhun tí ó farapẹ́ ewì ní ayé àtijọ́, wọ́n mú ní ọ̀kúnkúndùn. Àwọn baba ńlá wa ò fi ọwọ́ yẹpẹrẹ mú ohunkóhun tí ó bá jẹ́ ewì, pàápàá jùlọ ewì àrángbọ́, nítorí pé ó lóyún sínú, ó lóyún síkùn, ó kù sẹ́nu. Òun ni ewì àrángbọ́ jẹ́ ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́. Ìdí nìyí tí a sọ fún wa pé ewì àrángbọ́ ni àwọn ohun orin tàbí ewì alohùn tí a jogún bá lọ́wọ́ àwọn baba ńlá wa ní ilẹ̀ Yorùbá. Ewì àrángbọ́ yìí ó máa ń fi kún ìmọ̀ àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá láyé àtijọ́, nítorí pé ó máa ń jẹ́ kí wọ́n ṣe ìwádìí ní ọ̀pọ̀lọpọ̀, ó sì máa ń fi kún ìrírí, ìmọ̀, ọgbọ́n pẹ̀lú ìmọ̀ wọn ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́. Oríṣi ewì àrángbọ́. Oríṣi ewì àrángbọ́ méjì ni a ní ní ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́ ni ewì àrángbọ́ kíkún, èkejì ni ewì àrángbọ́ kékeré. A wá ní àwọn àpẹẹrẹ ní abẹ́ oríṣi ewì àrángbọ́ tí a ní yìí ní ilẹ̀ Yorùbá. Àwọn àpẹẹrẹ tí ó wà ní abẹ́ ewì àrángbọ́ kíkún, òun ni oríkì, ọfọ̀ àti ẹsẹ̀ Ifá. Ṣùgbọ́n níbi ewì àrángbọ́ kékeré, a ní orin òwe, a ní orin àrọ̀, bẹ́ẹ̀ ni a sì ní àlọ́ àpamọ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé a ti mọ ohun tí à ń pè ní àlọ́ àpamọ̀, a ti kọ́ síwájú ní sáà tí ó kọjá. A wo ohun tí à ń pè ní àlọ́ àpamọ̀, a sì pa oríṣiríṣi àlọ́ àpamọ̀ fún wa pẹ̀lú ìtumọ̀ wọn. Bẹ́ẹ̀ ni àìṣaláìwo àwọn ìgbésẹ̀ nínú àlọ́ àpamọ̀ ní sáà tí a lò tán. A wá fẹ́ mú àwọn àpẹẹrẹ tó wà ní abẹ́ ewì àrángbọ́ kíkún. A fẹ́ wo ohun tó jẹ́ àkóónú wọn. A fẹ́ wo ohun tó jẹ́ kòṣeémọ́nìí ní abẹ́ ewì àrángbọ́ kíkún yìí. A fẹ́ wo ohun tó máa ń dálé lórí. A sọ fún wa pé àwọn àpẹẹrẹ ewì àrángbọ́ kíkún, òun ni àlọ́, òun ni ẹsẹ̀ Ifá, oríkì àti ọfọ̀. A mú ní ẹyọ kọ̀ọ̀kan. A wá wo ohun tí à ń pè ní ọfọ̀. Ọfọ̀ jẹ́ àkójọpọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí a máa ń lò láti fi pe àwọn ẹ̀mí àìrí fún ìrànlọ́wọ́. Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ọfọ̀, ohun tí ó wà nípa ọfọ̀ pọ̀. Ó dá lórí òògùn àti oríṣiríṣi ohun máyẹhùn ní ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ òun ni wọ́n máa ń ṣe àmúlò ọfọ̀, nítorí pé wọ́n ka ọfọ̀ sí láti gba ara wọn là nígbà tí ìṣòro bá dé tàbí tí wàhálà bá dé. Wọ́n láì pé àwọn fi máa ń wá ọ̀nà àbáyọ nígbà tí ojú ọ̀nà bá dí láti fi gba ara wọn. Pàápàá jùlọ tí wọ́n bá lọ sí ojú ogun, ọfọ̀ ni wọ́n máa ń pa, ni wọ́n máa ń, ni wọ́n máa ń, ọfọ̀ ni wọ́n máa ń pè. Pípè ni wọ́n ń pe ọfọ̀. Wọn kì í kọ ọfọ̀, bẹ́ẹ̀ ni wọn kì í pa ọfọ̀, wọ́n máa ń pe ọfọ̀ ni. Wọ́n á pe oríṣiríṣi àwọn ẹ̀mí àìrí, gbogbo oríṣiríṣi òògùn tí wọ́n ti so papọ̀ tó ti di ẹyọ kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí máa pe ọfọ̀. Bí igun kìíní bá ti ń pe ọfọ̀, igun kejì á máa pe ọfọ̀ lásà ti rí i pé ẹnìkan ṣẹ́gun tàbí ẹnìkan jẹ ọ̀gá lé ẹnìkan lórí. Tá a bá sì wo ọfọ̀ yìí, ó jẹ́ ewì àbáláyé tí a jogún bá. Kì í ṣe ohun tí a lè sọ pé àwa la lákòókò wa ni ọfọ̀ ti wà tipẹ́tipẹ́. Wọ́n sì máa ń lò dáadáa.
Gbogbo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ bí àwọn oníṣàngó, àwọn onífá, àwọn ọlọ́ya, àwọn eléégún, àwọn oníjà, kò sí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí kì í pe ọfọ̀. A sọ fún wa pé ọfọ̀ pípè ní í ṣe pẹ̀lú oògùn àti àjẹsára. Ìyẹn pé ẹni tí ò bá ní oògùn tàbí àjẹsára, kí là ń pè lájẹsára? Ìyẹn ni oríṣiríṣi àwọn èròjà tí wọ́n máa ń so sára bíi gbẹ́rẹ́ sínsín, bíi òǹdè, bíi ìfúnpá, bíi òrùka, tá à ń pè ní àwọn àjẹsára nù pẹ̀lú oríṣiríṣi oògùn, èyí tí wọ́n á pò jẹ, èyí tí wọ́n á fi sí gbẹ́rẹ́ fún wọn, tí wọ́n á fi rẹ́pà bá sí gbẹ́rẹ́ fún wọn tán. Ìyẹn ni pé ó máa ń dá lórí àwọn nǹkan wọ̀nyí. Ó máa ní ọ̀rọ̀ àṣẹ tàbí máyẹ̀hùn. Ìyẹn ni pé ẹlòmíì ń bẹ, wọ́n á ní bọ̀bọ̀ ẹ̀ bọ̀bọ̀ ní kinní kan bọ̀bọ̀, wọ́n á máa pè é, wọ́n á máa pè é. Tí wọ́n bá ní kẹ́ni yẹn máa rìn lọ, òun náà lè ti máa lọ, kó tó pé iye tiẹ̀ náà tún sọ, òun náà tún pọ̀fọ̀, òun náà tún yí ipò padà. Ìyẹn ni pé wọ́n á jọ máa kojú ara wọn, wọ́n á jọ máa wo ẹni tó lágbára jù láàárín igun kẹ́ní àti igun kejì. Lásà tí pé ó ti di dandan, a ti mọ̀ pé ẹnìkan ni ó jọ̀gá, ẹnìkan ni ó jọmọṣẹ́, ẹnìkan ni ó borí, ẹnìkan ni ó fomi, ni ó fìdí rẹmi nínú igun méjì tàbí àwọn ọ̀nà méjì tí wọ́n ń gbà. Àkọ́sórí ni ọfọ̀ pípè máa ń jẹ́. Ló fi jẹ́ pé nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn ewì àrángbọ́, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní òye kíkún, ẹni tí ìmọ̀ rẹ̀ kún, ẹni tí èsì pé ọpọlọ rẹ̀ jọba, tó lè gbọ́ àgbọ́yé, tó sì lè di oríṣiríṣi nǹkan sínú ọpọlọ. Nítorí pé kì í ṣe nǹkan tí wọ́n máa ń kà nínú ìwé. Bí ó lè jẹ́ pé tí a bá wo ayé òde òní, a lè pe ọfọ̀, a lè máa kà nínú ìwé, a lè máa ka ọfọ̀ nínú ìwé pé kinní kan kinní kan. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá láyé àtijọ́, tó bá jẹ́ pé ọfọ̀ odidi ìwé méjì ni wọ́n bá fẹ́ pè, orí wọn á ti máa pè, ìkan ò sì ní yẹ̀ fún kan, kò ní tàsé. Wọ́n á sì pè é ní bó ṣe tẹ̀lé wa ní ṣísẹ̀ntẹ̀lé. Kì í ṣe pé wọ́n á gbé òjò fáìnà, bẹ́ẹ̀ náà ni wọ́n ní gbé àìná fún òjò. Ohun tí à ń pè ní ọfọ̀ ní abẹ́ ewì àrángbọ́ kíkún nìyí. Lẹ́yìn náà ni oríkì. Tí a kò bá gbàgbé, ní sáà àkọ́kọ́ yẹn, ní first term, a sọ̀rọ̀ nípa oríkì. Oríkì ni a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní sáà àkọ́kọ́ ní JS2 yìí. A wo oríkì pé oríkì ni àwọn ọ̀rọ̀ ìwúrí, ọ̀rọ̀ ìwúrí, ìhùwàsí, ìṣesí ènìyàn tí a fi máa ń pọ́n ènìyàn lé tàbí tí ó máa ń ṣe àfihàn ènìyàn. Ìyẹn ni pé oríkì dáa. Àwọn Yorùbá nígbàgbọ́ nínú oríkì, oríṣiríṣi oríkì la sì ní. A ní oríkì àbísọ gẹ́gẹ́ bá ti ṣàlàyé fún wa nígbà tí a kọ́ra wa ní sáà kìíní. A ní oríkì àbísọ, a ní oríkì orílẹ̀, a ní oríkì ìdílé, a ní oríkì ìnagijẹ, a sì ní oríkì àmútọ̀runwá. A sì wo tí ọ̀kọ̀ọ̀kan wọn dá lórí pẹ̀lú àpẹẹrẹ ní abẹ́ oríṣi oríkì wọ̀nyí tí a ní ní ilẹ̀ Yorùbá. Mo kàn fi ń rán wa létí láti pàkíyèsí wa sí pé kì í ṣe pé àti gbọ́n tí ń jẹ́ oríkì rí, a ti gbọ́ rí, a ti kọ́ nípa rẹ̀, bẹ́ẹ̀ ni a sì ti kọ nóòtì lórí oríkì. Ṣùgbọ́n oríkì tí a kàn fẹ́ mẹ́nubà ni pé láti lè jẹ́ kí á mọ̀ gẹ́gẹ́ bí ó ti jẹ́ ọ̀kan lára ewì àrángbọ́ ní ilẹ̀ Yorùbá. Ó jẹ́ orin ìwúrí, ìyẹn pé bí ọmọ kékeré bá ń ké, wọ́n á kí oríkì rẹ̀ láti jẹ́ kó dákẹ́. Bí ènìyàn bá ń bínú, oríkì rẹ̀ wọ́n á fi kì í láti jẹ́ kí inú rẹ̀ wálẹ̀. Wọ́n ń lo oríkì láti fi pọ́n ènìyàn lé. Bí ó lè jẹ́ pé kì í ṣe ènìyàn nìkan ni a ní oríkì fún. Oríṣiríṣi nǹkan ni a máa ń kì. Bí a ti lè kí ènìyàn, a lè kí ẹyẹ, a lè kí igi, a lè kí òrìṣà, a lè kí oúnjẹ ní ilẹ̀ Yorùbá. Lára àwọn oríkì oúnjẹ, wọ́n á ní iyán funfun lẹ́lẹ́, iyán lóúnjẹ, ọkà lóògùn, àìrímọ́ là ń jẹ̀kọ, kẹnumọ́jìnlẹ̀ ní ti gúgúrú. Wọ́n á kí oríkì ìlú, Ìbàdàn ọmọ àjòrò sùn, ọmọ alọ́tán kó lóhun ó kígbe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà nílùú Ọ̀yọ́ náà, a lóríkì tiwa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn pé oríṣiríṣi nǹkan ni àwọn ènìyàn ní oríkì fún. Oríkì máa ń fi ipò ènìyàn hàn láwùjọ. Pàápàá jùlọ, wọ́n máa ń lo oríkì ní ojú agbo. Bóyá tí wọ́n bá ní ìnáwó kan, bóyá bí ayẹyẹ ìkómọjáde tàbí ìsọmọlórúkọ, òkú àgbàlagbà sísin àti ṣíṣe, bóyá ayẹyẹ ìfinijoyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí àwọn akéwì bá bọ́ sí ojú agbo tí wọ́n ń kí àwọn ènìyàn sàràkí sàràkí. Àwọn wo ni ènìyàn sàràkí sàràkí? Àwọn gbajúmọ̀ ènìyàn, àwọn ènìyàn ńláńlá, àwọn ọlọ́lá, àwọn ẹni iyì. Bí wọ́n bá ṣe rí ni wọ́n á ṣe kì wọ́n. Nígbà tí wọ́n bá kíyàn pé mọ́ rìn mọ́ dágọ̀jọ́, àgùntàn sọ ọ́ lò, á sọ pé ẹni tó ga tó ṣìgbọ̀nlẹ̀ ni wọ́n ń kì báyìí. Tí wọ́n bá ní dúdú parí ọlá, mọ́ dán lọ, á sọ pé ẹni tó dúdú, òun ni wọ́n ń kì bẹ́ẹ̀. Tí wọ́n bá ní amọ́ lólóóló, ó dàbí ká á sọ pé ẹni tó mọ́ lára, lára rẹ̀ ni wọ́n ń pè. Yẹn ni pé nínú oríkì tí wọ́n bá ń kí ènìyàn, tí àwọn akéwì bá ń kí ènìyàn lójú agbo nílẹ̀ Yorùbá, á ti rí pé ẹni tí wọ́n ń kì yìí o, irú ènìyàn báyìí ni. Kò dìgbà tá a bá tó rẹ́ni yẹn Ẹni tí wọ́n bá kí ò bá lówó lọ, ó lè fún wọn nínú dúkìá rẹ̀, bóyá bí aṣọ, bóyá bí bàtà, bóyá bí ìlẹ̀kẹ̀. Á sì pé ní ilẹ̀ Yorùbá wọ́n máa ń lo ìlẹ̀kẹ̀ yìí, kì í ṣe ìlẹ̀kẹ̀ tó di tajá tẹran ti sí o, àwọn ìlẹ̀kẹ̀ tayé àtijọ́ tí àwọn ọba àti ìjòyè máa ń lò láti fi ẹ̀hónú hàn pé àwọn kí ẹni yẹn iṣẹ́ takuntakun láti kó kí àwọn bí ó ṣe tọ́ àti bí ó ti yẹ. Lẹ́yìn náà ni nínú oríkì, ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dù máa ń jáde. Wọ́n á ní ọmọ ọmọ kìnní kan, ọmọ ọmọ kìnní, wọ́n á kì í lọ. Tó jẹ́ pé bẹ́ẹ̀ ni yẹn ò bá fẹ́ náwó, bó bá fún un kọ́ fọ́ rárá fọ́ rárá tó wà pé ẹja sì wáyé òde òní náà. Tó bá jẹ́ ẹni tó gbé oríkì rẹ̀ tí wọ́n bá ráwọn ìyá wa tí wọ́n bẹ̀rẹ̀ sí kí oríkì orílẹ̀ torí èèyàn bá wú, èèyàn fẹ́ fún wọn ní nǹkan kan. Kì í ṣe pé wọn ò lówó lọ́wọ́, kì í ṣe pé wọn ò rówó jẹ, ṣùgbọ́n láti fi ẹ̀mí ìmoore hàn pé wọ́n ti ẹ̀ kí òun. A rí i pé nígbà tá a sọ fún wa sọ̀rọ̀ nípa oríkì ìdí oríkì orílẹ̀, a ní oríkì Oníkòyí, Olúòjé, Ṣàgúnmọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìkan ò papọ̀ mọ́ kan. A sì rí pé nínú àwọn oríkì wọ̀nyí, ní tó jẹ́ iṣẹ́ ìdílé yẹn, ní tó jẹ́ iṣẹ́ ìran, ìhùwàsí wọn, bóyá iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ tí wọ́n yàn láàyò, bóyá iṣẹ́ àgbẹ̀dẹ ni, bóyá igbá fífín ni, á jẹyọ nínú oríkì tí wọ́n bá fi ń kí ẹni yẹn ni pé ó máa ń bu ẹwà kún àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe tàbí ohun tí wọ́n yàn láàyò nínú ìdílé tí irú ẹni bẹ́ẹ̀ ti jáde. Lẹ́yìn náà ni a wo ẹsẹ̀ Ifá. Ọ̀rúnmìlà ní baba Ifá. Babaláwo ni ó máa ń kí Ifá ní àkókò ọdún tàbí nígbà tí babaláwo bá jí ní òwúrọ̀, á kí Ifá rẹ̀ láti fi júbà. Ẹ rí i pé tá bá wo ayé òde òní, ẹ̀sìn méjì la jọ mú lọ́kùnkúndùn, ìyẹn ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí. Ní tá a mọ̀ Kìrìsìtẹ́nì láti ka ìwé mímọ́ Bíbélì rẹ̀ gẹ́gẹ́ bí Jésù ti fi hàn wọ́n. Bẹ́ẹ̀ náà ni Mùsùlùmí láti ka ìwé Kùránì gẹ́gẹ́ bí Ànábì ṣe fi hàn wọ́n. Bọ̀ nílẹ̀ Yorùbá láyé àtijọ́, ohun tí àwọn onífá nígbàgbọ́ níbẹ̀ ni pé kí wọ́n kí Ifá wọn, báwọn jíire o, wọ́n á sì tọrọ gbogbo tí wọ́n bá fẹ́. Wọ́n máa ń kì ní àkókò ọdún Ifá, wọ́n máa ń kì nígbà tí wọ́n bá jí, bẹ́ẹ̀ ni wọ́n sì máa ń kí Ifá wọn nígbà tí àwọn èèyàn bá lọ fún yẹ̀mí wò. Gbogbo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yòókù ni wọ́n sì máa ń lọ láti lọ dífá lọ́dọ̀ babaláwo láti mọ ọjọ́ iwájú. Nílẹ̀ Yorùbá, tí wọ́n bá bímọ tuntun nílẹ̀ Yorùbá, wọ́n á gbé lọ ilé babaláwo láti mọ ìkọsẹ̀jayé ọmọ yẹn, báwo lọ́jọ́ ọ̀la rẹ̀ ti rí. Tó bá jẹ́ pé yóò bá aṣọ tó bá kù díẹ̀, ó ní àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn nílẹ̀ Yorùbá ní ayé àtijọ́. Kíkì ni wọ́n sì máa ń kí Ifá, wọn kì í pe Ifá, wọn kì í kọ Ifá, wọ́n máa ń dá Ifá. Ṣùgbọ́n babaláwo máa ń kí Ifá nígbà tó bá fẹ́ kí, nígbà tí èèyàn bá lóun fẹ́ ka Bíbélì àti Kùránì, bẹ́ẹ̀ ni wọ́n máa ń kí Ifá. Ṣùgbọ́n tí èèyàn bá wá láti ìta láti wá fún yẹ̀mí wò, wọ́n á ní owó ẹyọ kó fi bá àdé sọ̀rọ̀, kó ṣe kíni pé láti fi mọ ọ̀nà àbáyọ sí irú ìṣòro nígbà tí wọ́n bá dá Ifá. Kò jẹ́ àlàyé lórí ewì kíkún ní abẹ́ ewì àrángbọ́. Iṣẹ́ àmúrelé: pa àlọ́ àpamọ̀ márùn-ún pẹ̀lú ìtumọ̀ wọn ní abẹ́ ewì àrángbọ́ kékeré.